One, ohun àkọ́kọ́ tí Olúwa mú mi rí, Olúwa gbé mi lọ sí àárín burial ground. Burial ground yẹn ó tóbi, wọ́n sì kọ on the 12 sí orí gbogbo burial ground yẹn. Wọ́n ṣe banner. Àwọn òkú pọ̀ lọ tí wọ́n ti sin. Mo wá béèrè, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, kí ni ìtumọ̀ ohun tí mo rí yìí? Ẹni tó ní ayé àtọ̀run wípé kí gbogbo àwọn ọmọ Ọlọ́run kí a gbàdúrà lórí gbogbo on the 12 tó kù nínú ọdún yìí. Àwa tá a bá lè gba àwẹ̀, ká gba àwẹ̀ ní àkókò tá a bá lè break. Ní èkejì, àwa tí ò bá sí ẹ̀tì wá láti gba àwẹ̀, ká lo wákàtí kan lọ́sàn-án àbí wákàtí kan lóru ká fi yin Ọlọ́run. Ní ẹ̀kẹta, àwa tí ò bá ní ipá láti yin Ọlọ́run, ká lo wákàtí kan lọ́sàn-án àti lóru ká fi béèrè fún àánú. Àdúrà tí Olúwa sì ní ká gbà ni pé èyí tó kù nínú ọdún yìí, Olúwa má jẹ́ n parí ẹ̀ sí ibojì. Olúwa àwọn ọmọ ogun sọ pé àmì tí mo rí yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ọlọ́run tí ọdún yìí ti fẹ́ prophetic lélẹ̀, ẹ bá mi pín fún gbogbo àwọn àyànfẹ́ ìkankan wa, pàápàá ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ bá mi gbé message mi. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, gbogbo wa pátá, a ò ní parí ọdún yìí sí inú ibojì. Eléyìí general message fún àwọn àyànfẹ́. General message kejì, eléyìí fún ti Nàìjíríà. Mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà lórí field, wọ́n wá wẹ̀ nínú òjò. Nínú òjò yìí, mo rí i pé gbogbo wọn mú àsíá Nàìjíríà dání. Ní òjijì, mo rí ilé ńlá kan tí àwọn Dangote, àwọn Fẹ́mi, àwọn olówó ńláńlá Nàìjíríà tí wọ́n wà pẹ̀lú ààrẹ Tinubu àti àwọn ìgbìmọ̀ tó ń ṣèjọba lọ́wọ́. Láìpẹ́, mo rí pé wọ́n tọwọ́ sí ìwé kan. Nínú ìwé yẹn, mo rí pé ìwé yẹn jáde, ó fẹ́ sí òkè. Olúwa wá ní kí n máa pò ó. Ìwé yẹn wá padà lọ sínú òjò bí táwọn èèyàn ti ń yọ̀ yẹn pẹ̀lú àsíá yẹn. Wọ́n wá kọ sínú ìwé yẹn pé "Deceive, deceive, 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 rest and kill." Olúwa nínú ìwé yẹn wá rí pé wọ́n kọ 2026 to 2027. Ní òjijì, nígbà tí ìwé yẹn máa kúrò láàrin òjò yẹn, ìwé yẹn padà sínú àgbàrá inú kọ́tà ńlá. Lójijì, gbogbo àwọn tó ń yọ̀ pẹ̀lú àsíá yẹn, gbogbo wọn, aṣọ wọn, wọ́n tó padà sí etí àgbàrá. Ọ̀pọ̀lọpọ̀ aṣọ wọn ya lára, ọ̀pọ̀lọpọ̀ ó ń fi búrẹ́dì kun omi àgbàrá. Ọ̀pọ̀lọpọ̀ wọn, gbogbo àwọn tó ń yọ̀ yẹn, gbogbo wọn pátá, olúkúlùkù wọn, aṣọ yíya, omi ò tiẹ̀ láṣọ. Yìí tó tún bà mí lẹ́rù tí mo wá rí Black Maria tán fi arrest àwọn èèyàn criminal, ó wá kún gbogbo ibẹ̀. Mo wá béèrè, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, kí ni ìtumọ̀ àpẹẹrẹ mẹ́ta yìí? Olúwa àwọn ọmọ ogun sọ fún mi pé wọ́n máa gbé ètò kan dìde, ó máa jẹ́ àjọsọ láàrin presidency àti àwọn olówó Nàìjíríà ní àti ní 2027 jọ 2026. Wọ́n máa mú kí nǹkan wálẹ̀, epo, ráìsì, oúnjẹ, òróró, gbogbo àwọn nǹkan tí èèyàn bá lè jẹ tó lè múnú àwọn èèyàn dùn, wọ́n á jọ dì í, wọ́n á jẹ́ kí nǹkan wálẹ̀ from now láti lè mú kí election 2027 favour ìjọba tó ń lọ lọ́wọ́ yìí, pé àwa mú gbogbo inú àwọn èèyàn dùn, pé lẹ́yìn Àgbàrá àti kinní tí mo rí yẹn pé lẹ́yìn ìgbà tí election bá kọjá, ohun tí yóò kẹ́yìn wọn ni mo rí yẹn, pé ìjìyà àti túbú wá dádé gbẹ́lòmíì sí ní túbú tí ò ní jáde títí wọ́n á fi parí ìjọba yẹn. Pé ìtumọ̀ Black Maria tí mo rí yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ṣẹ̀ ní ìsín pé wọ́n á keep wọn, wọn ò ní dá sí wọn kí nǹkan ariwo má ba lọ. Ṣùgbọ́n nígbà tá a bá lè wọ́n bá mú ojú àwọn èèyàn, tá a bá padà wọlé tán, kíjọba tún lọ yẹn tí yóò kẹ́yìn Nàìjíríà ni mo rí yẹn, pé ìyà, ẹ̀gbin, pàṣán àti ẹ̀wọ̀n tí ọmọ Nàìjíríà yóò kó sí ni mo rí o ní àmì ẹ̀ka mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Ọlọ́run á máa gbà wá ní èsì o. It is well. Ìyẹn èkejì. Ẹ̀kẹta, àwọn kan máa dìde ní 2026. Àmì méjì kan máa hàn ní ọdún yẹn, ẹ bá mi kọ́ ilẹ̀. Èkíní, wọ́n á di coup kan. Àwọn North ló máa di coup yẹn, wá wá mú àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá kan mọ́ dì í. Wọ́n á di coup yẹn, wọ́n á dá rògbòdìyàn kan lẹ̀ tá dàbí EndSARS. Ẹ bá mi kọ message sílẹ̀ sà, bóyá mo sọ àwọn nǹkan yìí ká lè jọ gbàdúrà. Wọ́n dá lẹ̀. Ìyẹn ìkíní, 2026 message. Èní ní 21 September 2025. Kẹ́ ẹ lè mọ̀ ní tí wọ́n pè ní wòlíì àti tí wọ́n pè ní aládàámà àti aládàásọ. Ó tẹ̀ jẹ́ pé a jẹ́ ọ̀tá gbogbo ayé, á sọ ọ̀tọ̀, á sọ tó ló wá rán wa. Wọ́n dá rẹ́ẹ̀sì, wọ́n dá wàhálà yẹn sílẹ̀, á pọ̀. Ṣùgbọ́n òpin wàhálà yẹn kò ní favour àwọn tó dálẹ̀, kò dẹ̀ ní favour ìjọba, kò dẹ̀ ní favour ará ìlú. Kí gbogbo wa jọ gbàdúrà o. Kò ní favour Kìrìsìtẹ́nì, kò ní favour Mùsùlùmí, kò dẹ̀ ní favour anybody. Kódà wá tó ṣe wàhálà yẹn débi tó máa lọ kan international community. Ẹ̀kọ́ tí olú the rest matter, ẹ̀kọ́ ilẹ̀ ní tí mo rí nìyẹn. Ìyẹn ẹ̀kẹta. Eléyìí general revelation ni. Àmì kejì tí mo rí lójú ọ̀run, mo rí ní 2026 tó ń bọ̀ níwájú yìí, bí a bá wà, bí a bá tún wà fún Olúwa ni, ó jẹ́ ọdún tí ìjọba máa múnú àwọn èèyàn dùn ní ọ̀nà kan sí ọ̀nà kejì, ṣùgbọ́n ó jẹ́ ọdún tí ọ̀fọ̀ ńlá kan máa ṣe orílẹ̀-èdè Nàìjíríà tí ó máa ní agbára. Ṣùgbọ́n gbogbo ẹnikẹ́ni tó bá wà nídìí ẹ̀ yóò rí ewu Ọlọ́run. Eléyìí fún tìjọba Èkó. Ọba àwọn bá sọ fún mi lórí ìjọba Èkó. Mo ní, Ọlọ́run, kí ló dé tí ọ̀fọ̀ọ̀fọ̀ ń ṣe Èkó? Ọlọ́run ní ìjọba Èkó ò ní lè dẹ́yìn láti máa ṣọ̀fọ̀, nítorí ìjọba tí wọ́n wọnú ayé lọ fagídí gbà ni. Ẹ̀mí àwọn ènìyàn ni wọ́n dẹ̀ fi gba Èkó. Ó dọjọ́ tí ìjọba Èkó bá change kó lọ́wọ́ one way one chance, ó dọjọ́ yẹn kí àjálù ìbànújẹ́ kó tó wá fún òpin díẹ̀ lẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ the rest and the kill nítọ́ba àwọn bá sọ fún mi nìyẹn. Ṣùgbọ́n nítorí àwọn àyànfẹ́ tó wà lẹ́kọ̀ọ́ àtorí àwọn ìránṣẹ́ Ọlọ́run, Olúwa kó bá wa dá ìjì àjálù ìlú Èkó yẹn dúró, kó gbọ̀nà tí ò yé èèyàn, kó fàjùlọ ha àwọn afi ológo àtọmọ ṣètùtù. Ní ìtẹ̀síwájú nípa tìjọba ìlú Èkó, mo rí eégún ńlá tó ń yìnbọn lu Sanwó-Olú gẹ̀ẹ́gẹ̀ẹ́. Sanwó-Olú ń sáré, ó ń sáré, eégún yẹn ń lùbọn, ó ń yìnbọn bọ̀. Níbi tí Sanwó-Olú gómìnà yẹn sáré dé, mo rí àwọn kan wá gba eégún yẹn mú. Wọ́n ran Sanwó-Olú lọ́wọ́ láti gbá eégún yẹn mú. Nígbà tí wọ́n gbá mú, tí wọ́n máa bọ́ aṣọ kúrò lára eégún yẹn, Ó wá jẹ́ eégún yẹn pín sí ọ̀nà méjì. Ó wá jẹ́ Speaker House ìlú Èkó. Ẹni èkejì, àwòrán obìnrin ni. Ẹni èkejì, àwòrán obìnrin ni. Ó wá jẹ́ àwòrán ìyàwó ààrẹ. Bóyá òun ni òbí àti gbóhùn tí mo rí nìyẹn. Wọ́n wá yìnbọn ẹ̀ sí. Kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ẹ bá súnmọ́ Sanwó-Olú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ìbọn ọdún 2 tó kù síwájú ẹ̀ yìí, ó ní ìdàkíyèsí gan o, ó ní ìdí ìṣọ́ra o, kó gbàdúrà o. Ìyẹn nípa ti ìlú Èkó. Olówó lákàdẹ̀ máa kú lẹ́kọ̀ọ́ láàárín ọdún yìí sí ọdún 2026. Mi ò mọ àkókò, ṣùgbọ́n sọ fún mi, tó dẹ̀ jẹ́ olówó ní Nàìjíríà tó máa kú, àfi tí a bá gbàdúrà. Ìyẹn nípa tìlú Èkó. Eléyìí nípa ti ìjọba tí ó ń lọ lọ́wọ́, ìlú Kwara State àti Ogun State. Mo rí Ondo State lẹ́ẹ̀kẹta, ṣùgbọ́n Ondo State yẹn ò farahàn. Ìlú mẹ́ta yẹn, state mẹ́ta yẹn, ní 2027 election tí ó bá wá sáyé, yóò gbà bọ̀dì fún APC. State mẹ́tẹ̀ẹ̀ta yẹn, àfi tí àdúrà bá tó àdúrà, tí APC bá gbẹ́kẹ̀lé state mẹ́ta yẹn, ó ṣeé ṣe, pàápàá Ògùn àti Kwara. Ní tí mo rí, mo rí ìjákulẹ̀ ìjọba ń bẹ̀. Olúwa yóò wà pẹ̀lú wa o. Ìyẹn nípa ti orílẹ̀-èdè. Ní ẹ̀kẹta, ní ìtẹ̀síwájú sí eléyìí tí bàbá wa Aláàfin of Ọ̀yọ́, níbi tí mo ti ń gbàdúrà pé Olúwa, kí ló ń ṣẹlẹ̀ sí bàbá wa Aláàfin of Ọ̀yọ́? Ṣé bí ó sọ pé ìràwọ̀ ni yóò dẹ̀ mú ògo àti nǹkan wá, pé ó mọ̀ nípa ìjọba, kí ló wá ṣẹlẹ̀? Ní òjijì, mo rí bàbá wa Aláàfin of Ọ̀yọ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ kọ ìran ẹ sílẹ̀, kẹ́ ẹ gbàdúrà fún wa. Mo rí wèrè, ó wá mú ẹgba. Wèrè wá wà lẹ́yìn wọn pọ̀, àwọn wèrè yẹn pọ̀, wọ́n wá ń tẹ̀lé wọn. Òun kẹ́ wà lórí ẹṣin. Gbogbo àwọn wèrè yẹn wá bẹ̀rẹ̀ sí sọ òkòlù gbà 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 lórí ẹṣin. Wọ́n wá béèrè, ìkan nínú àwọn wèrè yẹn rẹ́ẹ̀sì, ìkan nínú àwọn wèrè yẹn gbé ìkòkò lórí o. Mo béèrè ọba àwọn ọba, kí ni ìtumọ̀ ìran yìí? Ọlọ́run àwọn ọmọ ogun sọ fún mi pé wọ́n parí iṣẹ́ sí ara wèrè lórí ọ̀rọ̀ bàbá wa láàfin, pé gbogbo àṣírí tí mo rí yẹn, wọ́n parí àwọn iṣẹ́ burúkú kan sórí ara wèrè kan nílùú Ọ̀yọ́. Ní tí mo dẹ̀ sọ, kò yẹ kí n sọ public. Ká ní mo láwọn tó súnmọ́ wọn, ń bá sọ fún wọn pé kán ṣe. Kò yẹ kí n sọ torí àwọn èèyàn búburú. Kí bàbá ọ̀nà Olúwa, kí ni wàá ní ọ̀nà àbáyọ? Ọba àwọn bá sọ pé kò sí ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ kan ṣoṣo ló wà. Ọ̀nà àbáyọ yẹn dẹ̀ ni wípé kí Aláàfin of Ọ̀yọ́ kí ó pe àwọn ọmọ àwọn ènìyàn rẹ̀, kí wọ́n lọ ní ọjọ́ tó gba ọ̀pá àṣẹ, tó gorí oyè, date tó bọ́ sọ́jọ́ yẹn, kí wọ́n lọ àwọn wèrè tó bá wà nílùú, kí wọ́n lọ fún wọn lóúnjẹ. Bó jẹ́ ká sọ búrẹ́dì lù wọ́n, ká sọ ká ṣàṣọ wọn lóúnjẹ fún oṣù 9 pátápátá. Tá a bá lè ṣe lóṣù 3, ká ṣe lóṣù 3, pé gbogbo iṣẹ́ tí wọ́n ṣe lórí Aláàfin Ọ̀yọ́ lórí ọ̀rọ̀ wí tá parí sára wèrè, kọ́lọ́run bá sẹ́yìn jẹ́. Kò ní ìdáwẹ̀, kò ní ìdàdúrà. Ká pe àwọn ìránṣẹ́ Ọlọ́run tá bá mọ̀, ká bá wọn ṣe, àwọn ọmọ Ọlọ́run tá mọ̀ tá lè finú hàn. Tí wọ́n eléyìí tí mo sọ yìí, àwọn tó ṣe lè lọ gbé wèrè yẹn kúrò nílùú o.
But wọ́n gbé kúrò nílùú, wọn gbé kúrò nílùú, kò nítumọ̀. Ká ṣàṣe fáwọn wèrè, ká fọ́ lóúnjẹ tábà ti lè ṣe ogun yẹn ṣẹ́. Gbogbo ariwo ariwo tó ń lọ tó ṣe, Ọlọ́run máa ń ṣe ogun yẹn pátápátá. Ọba tó bá wa ṣẹ́ ti Ghandi Ọláoyè yóò ṣe eléyìí náà, yóò ṣe eléyìí, yóò ṣe eléyìí, torí ẹni tó dé la màtá ló mọ ẹni tó ń bọ̀. So Ọlọ́run yóò dá sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. So ká ṣe ní tí ọba àwọn bá sọ fún mi nìyẹn, ká ṣe, Olúwa yóò dẹ̀ wà pẹ̀lú wọn. Ká dẹ̀ máa ṣọ́ra ọ̀rọ̀ ìyàwó, ogun ìyàwó sì wà níwájú wọn lọ́jọ́ ọ̀la. Kí Ọlọ́run kó gbà wá àti gbogbo ogun tó kù. Ìyẹn nípa ti Aláàfin of Ọ̀yọ́. Ẹ wo Násìrì lórúkọ mi. Eléyìí, ẹ gbọ́ o, ẹ gbọ́ mi. Eléyìí ti Sunday Igboho. Mo rí Sunday Igboho, mo rí bọ́ọ̀lù méjì níwájú ẹ̀. Bọ́ọ̀lù ìkíní, àwòrán Odùduwà òun ló wà lára. Bọ́ọ̀lù èkejì, àwòrán àpótí election Nàìjíríà ló wà wájú ẹ̀. Wọ́n wá gba méjèèjì wà wájú ẹ̀. Ní òjijì, mo rí ìkòkò lábẹ́ bu ọ̀tá ẹ̀ mọ́lẹ̀. Ọlọ́run àwọn ọmọ ogun sọ wípé gbogbo ìrìnàjò tí Sunday Igboho ṣe wà ní Nàìjíríà tó ń ṣe, pé ewu wà wájú ẹ̀, unless níbi bọ́ọ̀lù tí Odùduwà yẹn, mo rí tàkúté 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 tá kẹ́lẹ̀ tí wọ́n dẹ̀ wá kòtò. Mi ò lè wá sọ o láàárín ọdún èso 2027 o. Lẹ́yìn yẹn o, tó bá gbé ọ̀rọ̀ Odùduwà síwájú, ìjọba tó wà níta yìí ní a lè sọ fáwọn wòlíì wọn o, wọ́n á ṣe ní ìka o. Mi lè wá sọ tó bá gbọ́rọ̀ àwọn olóṣèlú o, tó bá tó gbé ìran tó ní gangan tó pàtì tó wá lọ sí ìran òṣèlú, ó lè má ní wàhálà, ṣùgbọ́n tó bá gbé tó Odùduwà àtìlẹ̀ Yorùbá, wọ́n á ṣẹ̀tọ̀pù ẹ̀ o. Ọlọ́run ní jẹ́ kí ìrírí tí Kánú rí lọ́wọ́ kóun náà rí o. Ó dẹ̀ ṣẹ́ ogun àkọ́kọ́, ṣùgbọ́n tèkejì yìí, ilẹ̀ Yorùbá ò tí ì ṣetán. It is well. Ìyẹn ní ti Sunday Igboho. Ẹ kọ nọ́mbà mi lẹ́yìn ọmọ Ọlọ́run, bóyá irọ́ ni mo pa, ṣebí àjọ wà lórílẹ̀‐èdè náà, ilẹ̀ Yorùbá náà. My name remain the same, iṣẹ́ Násìrì Olúwagbémidìde. My number remain the same, 08238030562. Mi ò kúrò Nàìjíríà. Eléyìí tí gómìnà Oyèbánjí ní Èkìtì. Mo rí gómìnà Oyèbánjí ní Èkìtì, mo rí Fáyẹmí, mo rí Fáyọ̀ṣe, wọ́n jókòó sínú hall ọ́fíìsì yẹn tóbi. Mo rí Afúyẹ́, deputy governor, ó wà níbẹ̀. Mo wá rí i pé ìjókòó tí Fáyẹmí jókòó sí, Fáyọ̀ṣe ó ti ìjókòó yẹn dànù kúrò lẹ́gbẹ̀ẹ́ Oyèbánjí. Ìjókòó deputy governor, mo rí i pé Fáyọ̀ṣe tó mú ẹnìkan fẹ́ gbé ẹni tí ó wà ní deputy yìí ní ìsín, ó fẹ́ fàdíde kó wá mú ẹnìkan jókòó sórí ẹ̀. Tí deputy governor Èkìtì ò bá gbàdúrà, another election tó ń bọ̀, ẹ wá ṣe ìdí ẹ o. Pẹ̀lú tí mò ń wò yìí, mi ò lè wá sọ ọ. Wọ́n ìmọ̀ kan lọ lọ́wọ́lọ́wọ́ ní ìsìn, ìmọ̀ kan lọ nínú òkùnkùn wá, wọ́n fẹ́ pààrọ̀ deputy governor Èkìtì o. Kí gbogbo èèyàn dìde ká gbàdúrà. Kí ẹ ṣe wọ́n fẹ́ pààrọ̀ ẹ̀ tí tó ogun tó ogun, kí gbogbo ọ̀nà wọ́n fẹ́ gbà fi àjùlọ hàn. Ìyẹn number one. Èkejì, ìjọba Oyèbánjí, mo rí àgbàrá ńlá tó ya wọ governor office. Inú àgbàrá yẹn ni Fáyọ̀ṣe dúró sí. Ìjọba Oyèbánjí kò ní lè mú èso púpọ̀ wá. Mi ò lè sọ o, torí ní òpin Fáyọ̀ṣe máa hijack ìjọba yẹn lọ́wọ́ ẹ̀. Tó bá dẹ̀ hijack ìjọba yẹn lọ́wọ́ ẹ̀, á fẹ́ ṣe bíi ti Wike ní Rivers State. Ọ̀nà gbàgbọ́ pé Èkìtì wa yìí, Ọlọ́run ràn wá lọ́wọ́ lẹ́kìtì àti Oǹdó. Àwa mọ ibi tá à ń lọ, àdẹ̀mọba tí ń bọ̀. A ṣe ará Èkó. Mo gbọ́ Ọlọ́run gbọ́ pé ẹnìkan ò ní kó wá ní pápá mára, kò dẹ̀ ní borí wa. Kàkà kíkì ló ṣakápọ̀ ẹ̀kọ́, olúkúlùkù aṣọdẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ sọ fún Oyèbánjí, tó bá máa jẹ́ kí ìjọba ọ̀dà, kó kíyè sára, kó kíyè sára. Fáyọ̀ṣe máa wọlé sí lára, ó dẹ̀ máa bàjọba ẹ̀jẹ̀, kò dẹ̀ nílé kankan ṣe lópin gbogbo. Nítòótọ́, second time ó lè wọlé o. Mi ò rí pé ó lose second time, mi ò dẹ̀ rí pé ó wọlé, ṣùgbọ́n ó ní ìdádúrà tó pọ̀. But setup tí wọ́n set lẹ̀ nínú ẹ̀mí yìí, tó bá carry along, ó máa affect ẹ̀, á dẹ̀ affect orúkọ rere, kò dẹ̀ ní parí ìjọba yẹn dáadáa. Ìyẹn ní ti ìlú Èkìtì. Eléyìí mo ti sọ ní ìgbà kan, ẹ tó gbọ́n t'Olúwa mú mi rí léléyìí. Mo rí gómìnà Adeleke, ó jó kìkìkìkì, ó jó kìkìkìkì. Nínú ijó yẹn, ó dúró gbi, ṣùgbọ́n ìràwọ̀ tó wà lórí ẹ̀ ò lọ. Níbi tó ti jó yẹn, mo rí pé mic tó wà lọ́wọ́ ẹ̀, Omiṣore ń lọ, ó kùn díẹ̀ kó gbà kí wọ́n tó gba ìran yẹn lọ́wọ́ mi. Nílùú Ọ̀ṣun, election tí ń bọ̀ lójú ọ̀nà yóò affect Adeleke o, ṣùgbọ́n gbogbo tí mo rí lẹ́yìn Omiṣore tó ń lọ mic gbà, gbogbo tí mo rí lẹ́yìn ẹ̀ bíi àdá, àwọn tó kó àdá dání, àwọn tó gbé pósí lórí, àwọn tó gbé apẹ̀rẹ̀ agbọ̀n lọ́wọ́. Mo béèrè, Olúwa sọ pé ó ṣeé ṣe tá a bá gbàdúrà dáadáa kí Omiṣore padà ṣèjọba Ọ̀ṣun o, tá a bá gbàdúrà dáadáa. Bọ̀ tó bá padà ṣèjọba Ọ̀ṣun, agbọ̀n tí mo rí lọ́wọ́ ẹ̀ yóò jó gbogbo èrè ẹ̀tọ́ Ọ̀ṣun lóko. Mo dẹ̀ rí pé at the end, mi ò rí ní APC. Ó wá hijack APC, ó wá fi APC ó wá fi tara Ọ̀ṣun láti wọlé sí Ọ̀ṣun lára ni. Ọlọ́run sọ pé yóò kó gbogbo èrè, ìtumọ̀ àgbà yẹn, yóò kó gbogbo èrè ìjọba Ọ̀ṣun, yóò kó. Èkejì, ó dẹ̀ máa jẹ́ ìjọba tukútìyè, ìjọba bópa gbogbo, ó máa jẹ́ ìjọba tukútìyè, kò ní í sí àlàáfíà kankan. Ẹni bá fẹ́ takò yóò bá lọ. Ẹ bá ó ní irú ní kò ní ṣe dáadáa, ṣùgbọ́n ìtì mo rí nìyẹn o. Ẹ sọ fún gómìnà Adeleke, ẹ ó ní wòlíì, ó ní àwọn tó pọ̀ o, bọ̀ kí wọ́n gbàdúrà. Mo rí pé kò jó, ṣùgbọ́n ìràwọ̀ yẹn ò kúrò lórí ẹ̀. Mo sọ nígbà náà pé mo rí pé gómìnà deputy àná ará Ifẹ̀ pé ó ṣe wáyà sí gbogbo ìlú Ọ̀ṣun, wáyà yẹn dẹ̀ gbiná, wàhálà wà. Election Ọ̀ṣun máa lé díẹ̀ o, máa lé díẹ̀, máa lé díẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí Adeleke sì fẹ̀yìntì ní ìsinsìnyí, gbogbo wọn sì máa padà lẹ́yìn election tó dẹ̀ wà lọ́sùn. Àwọn èèyàn lè pọ̀ tí wọ́n jẹ́ ọmọ Ọlọ́run, ṣùgbọ́n èyí tí ó máa wá yìí, ó lè jẹ́ láàárín Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́. Ṣé Mọdákẹ́kẹ́ ni Ifẹ̀ àti Ẹdẹ ní election yẹn yóò ti yí o, torí Adeleke wá láti Ẹdẹ, Òkè wá láti Ifẹ̀. Ó ṣeé ṣe kó jẹ́ àárín méjì wọn, ṣùgbọ́n mo gbàdúrà yìí tí ó fẹ́ wọ̀ wá lọ́lọ́run yóò ṣe. Ìyẹn nípa ti Adeleke. Eléyìí tí àṣeyẹ o bàbá wa Olúbàdàn tuntun, mo rí i pé Ní ọjọ́ àṣeyẹ bàbá Olúbàdàn tuntun, mo rí àwọn alákíkanjú mẹ́ta tí àga wọn ṣòfò ní ọjọ́ yẹn tó dẹ̀ yẹ ká wà lórí ìjókòó nílẹ̀ Yorùbá. Mo wá béèrè, kí ló dé? Ẹ bóyá nípa tẹ̀mí ni o àbí nípa tara, mi ò mọ̀. Olúwa sọ pé wọ́n fẹ́ ti ọwọ́ òṣèlú bọ ọjọ́ yẹn. Kí n má tàn yín, ní ti ní ìmọ̀ bóyá ní tẹ̀mí ni o, mi ò rí gómìnà Ṣèyí Mákindé lórí ní ọjọ́ yẹn. But bóyá nípa tẹ̀mí àbí nípa tara ọkùnrin òfin fọ́ńtọ̀, mi ò wá mọ̀ o. Ní kí Ṣèyí Mákindé ó dẹ̀ tó parí ìjọba, ní underground ó sì máa work against ìjọba Olúbàdàn tuntun. Àfi mi ò wá mọ̀ bóyá tí wọ́n bá gbọ́ message káwọn èèyàn, bóyá Ọlọ́run lè wọ́ nínú kó máa kó gba ìjọba káwọn méjì àti bàbá Olúbàdàn tuntun àtòun, kí wọ́n fi ọwọ́ ṣèkan, kí wọ́n dẹ̀ gbé ìlú Ìbàdàn sókè. Ìyẹn nípa ti àṣeyẹ Olúbàdàn tuntun tó ń bọ̀. Kò yẹ kí n sọ̀rọ̀ yìí ní media kélé, ṣùgbọ́n nítorí bàbá wa Ṣèyí Mákindé àti ìjọba tuntun tó fẹ́ di Olúbàdàn tuntun. Eléyìí tí bàbá Ṣèyí Mákindé o, Gómìnà Ṣèyí Mákindé, ẹ jẹ́ kí gbogbo ẹjọ́ orí message yìí o. N tí ò jẹ́ kí n wá sórí media má láti gbà kan wá, mo gbọ́ òyìnbó kan, wọ́n ní Násìrì ń wá attention. Mo ní attention, kí ni jẹ́ attention? A ní Násìrì wá attention. Mo á ní kí ni? Mo wá bi àwọn ọmọ léèrè, kí ni jẹ́ attention? Wọ́n ní mo fẹ́ káwọn èèyàn orí mi. Tí èèyàn bá rí mi, tọ́lọ́run ò bá rí mi, ẹ̀ ṣe wàhálà mú kúra mi sí ni mo ṣe fara. Ṣùgbọ́n eléyìí, ọba àwọn bá kàn nípa pé kí n má jẹ́ kí n táwọn èèyàn sọ lé mi wọlé nípa sísọ ọ̀nà fún ìjọba orílẹ̀-èdè. Ẹgbẹ́ eléyìí ó, kí n tó sọ tí mo rí fún Ṣèyí Mákindé. Wọ́n mo rí mosque, mo rí logo Babalọ́lá, mo rí logo bàbá Ọ̀ṣọ́fà, mo dẹ̀ rí logo bàbá Mọ́sórímọládé. Gbogbo wọn kóra jọ sí ojú kan, wọ́n dẹ̀ fẹ́ káàkiri ojú ọ̀run. Olúwa, kí ni ìtumọ̀? Ọba àwọn bá sọ pé ọ̀rọ̀ CAC tó ń pa ọ́ lẹ́kùn iná sírì, ẹkún rẹ̀ bí oṣù títí di ọ̀la, bí ó ṣe rí náà nìyẹn. Yóò gbàdúrà títí di ọ̀la lórí ọ̀rọ̀ CAC, bí ó ṣe rí yẹn. Pé n tí òun fi nǹkan yìí hàn ọ́ ni pé ó dọjọ́ tí kérúbà àti Séráfù bá di ọ̀kan, ó dọjọ́ tí ìjọ Celestial bá padà tó di ọ̀kan, ó dọjọ́ tí Mùsùlùmí bá di ọ̀kan, ó dọjọ́ yẹn kí CAC tó lè di ìkan o. Kí n gbàgbọ́ pé nítorí pé àṣàwọ̀, any denomination tí àṣàwọ̀ bá ti lè wọnú ẹ̀, kò lè ní àlàáfíà mọ́ o. Tó jẹ́ pé any denomination ẹ̀mí Ọlọ́run tí àṣà tí wèrè lè jí láàárọ̀ kó dálẹ̀, olórí burúkú lè jí kó dálẹ̀, tí ò sí àṣẹ tí ó bo ẹnikẹ́ni, tó lúkúlùkù lè ṣe tó wù pé CAC òun fi àmì hàn mí láti mọ ipò tí CAC wà. Pé kò sí ìyàtọ̀ láàrin CAC àti Kérúbù àti Séráfù àti Sẹ̀lẹ̀ àti Mùsùlùmí mọ́ o, nítorí pé àwọn denomination yẹn, ẹni tó bá wùn ló lè dálẹ̀, kò dẹ̀ sí àṣẹ. Orí president mẹ́ta ń darí CAC. Ẹ̀sọ́ Ọládélé darí kan, Ẹ̀rí Òjó ń darí kan, bákan náà ni Ayọ̀délé lẹ́kìtì, bàbá Ayọ̀délé ń darí kan, pé president mẹ́ta. Kí n má banújẹ́ lórí ọ̀rọ̀ yìí. Ní ti Ṣèyí Mákindé o, ẹgbọ́n, ẹ jẹ́ kó rí message yìí torí Ọlọ́run.
Mo rí Ṣèyí Mákindé lórí afárá, ó gbé drum lórí, drum yẹn tóbi, owó ló kúnú ẹ̀ pẹ̀lú agbára dọ́là, onírúurú owó àgbáyé ló wà nínú drum yẹn. Bó ṣe fẹ́ kọjá lórí afárá yẹn, afárá yẹn dá wò ó, drum yẹn yí sínú odò, ó dẹ̀ gbé odò yẹn lọ. Àwọn tó wá ń retí ẹ̀ ní opposite, òun gangan kọjá lórí afárá yẹn, ṣùgbọ́n drum owó tó gbé, ó bá odò lọ. Wọ́n wá pariwo, "Owó wọgbó o, owó wọgbó o, owó wọgbó o." Ó wá káwọ́ lórí, wá sí báyìí. Wọ́n wá gba ìran yẹn lójú. Wọ́n wá béèrè, "Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, kí ni ìtumọ̀ tí mo rí?" Ọlọ́run àwọn ọmọ ogun sọ fún mi pé tó bá fẹ́ gbé president Nàìjíríà ní àkókò yìí, tí àwọn tó bá jẹ́ wòlíì rẹ̀ ká bọ́ ká gbàdúrà dáadáa pé ṣé yóò ná owó ànádànù àbí yóò ná owó tí yóò lérè bẹ́ẹ̀. Àwọn owó tí yóò bá ná, bóyá kó tiẹ̀ ti kó pamọ́ ná. Tó bá Olúwa àwọn ọmọ ogun sọ pé ìgbẹ̀yìn ẹ̀, tó bá gbé àpótí president, àwọn èèyàn á tà, gbogbo owó tó rò pé òkó yẹn yóò bá àdánù lọ, kò ní í succeed, kò sí kí n lọ wọ̀ ẹ, wọ́n fẹ́ tà ní. Ó lè ṣe o, àwọn wòlíì rẹ̀ lè ní kó ṣe o, ìdísúwá o, ṣùgbọ́n mo gbàdúrà wípé Ọlọ́run yóò wà pẹ̀lú gbogbo wa o. Ìyẹn ti Ṣèyí Mákindé. Finally, eléyìí Ọlọ́run fún mi ní eléyìí, ọ̀rọ̀ Wike àti Fubara ni mo gbàdúrà sí. Ogun tó kọjá, ó favour Wike, but èyí tó ń bọ̀ yìí, pẹ̀lú tí mo rí, mo rí pé yóò favour Fubara. Impeachment lè wà o, ṣùgbọ́n sì máa favour rẹ̀. Ogun Rivers State ò tí ì parí o. À ń install wọn install. Olúwa àwọn ọmọ ogun sọ pé ogun yẹn ò tí ì ṣe kíni, kò tí ì parí. Kí gbogbo àwọn ọmọ Ọlọ́run kí wọ́n jẹ́ kí àwọn àyànfẹ́ rí èyí tí mo wí yìí. Mo dẹ̀ rí pé adé méjì máa sá wọlé o nílẹ̀ Yorùbá. Kí a tó parí ọdún yìí, ẹ jẹ́ káwọn orí adé kí wọ́n gbàdúrà o, kí wọ́n jọ àwọn orí adé gangan, kí wọ́n ṣe kíni, kí wọ́n gbàdúrà. Eléyìí, mo fẹ́ kí gbogbo àwọn ọmọ Ọlọ́run kí wọ́n gbọ́. Mo rí àwọn aláṣẹ ìjọ CAC, mo rí mọ́tò wọn park sí iwájú camp bàbá wa Táíwò Òjó. Bí wọ́n ṣe sọ̀kalẹ̀ ní mọ́tò, àwọn èèyàn expect bóyá wọ́n fẹ́ wọnú camp, ṣùgbọ́n lójijì gbogbo wọn kẹ̀yìn sí camp Táíwò Òjó. Látẹ̀yìn wọ́n wá ju òkúta sí camp yẹn. Pẹ̀lú ìtumọ̀ tọ́ba bá fún mi, àwọn olórí wa nínú ìjọ CAC, mo bẹ̀ yín o, ẹ má bá àwọn ìràwọ̀ yín jà o. Mo rí i pé láìpẹ́ yìí wọ́n á gbé irọ́ ńlá kan dìde, wọ́n á gbé ogun kan dìde láti bá ìjọba Táíwò Òjó jà. Ó dẹ̀ nígbà tá a bá máa wádìí ẹ̀ títí, á wá jẹ́ àṣírí, àwa jẹ́ látọ̀dọ̀ àwọn olórí nínú ìjọ CAC láti gbógun tì í. Bí ẹ ṣe lé bàbá prayer center Àkúrẹ́ lọ, tẹ́ ẹ láwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ má tún lé eléyìí lọ. Ohunkóhun, àdúrà tèmi ni pé bí ọmọ wa bá ti ń ṣe rere, ẹ jẹ́ ká kọ́wọ́ tí o. Kò sí ẹ̀gún ní CAC pé ọmọ CAC ò ní gbin ńlá o. Ẹ jẹ́ á kọ́wọ́ tí o. So Ọlọ́run yóò rà pẹ̀lú wa. Kí gbogbo àwọn ọmọ Ọlọ́run kí wọ́n gbàdúrà fún ìjọ Redeem o. Mo rí àrá ńlá sán kọjá nínú ìjọ Redeem, mo rí jìmìjìmì dẹ̀ bo ìjọ yẹn. Kí ló ṣẹlẹ̀ ní camp láàárín ọdún ìsọdún tó ń bọ̀? Ìjì ńlá kan wà nínú ìjọ Redeem lágbàáyé. Ẹ jẹ́ ká gbàdúrà kí Ọlọ́run kó jọ kó bá wa mú ìjì yẹn kúrò.
Ewu wà níwájú Ọmọyẹlé Sowore o. Ẹ jẹ́ kó gbàdúrà. Yín tẹ́ ẹ dẹ̀ súnmọ́ wọn, ẹ jọ̀ọ́ o, ẹ ránṣẹ́ sí wọn. Ewu ńlá wà ní iwájú Ọmọyẹlé Sowore o. Òótọ́ mo sọ fún yín o, ewu ńlá wà ní iwájú Ọmọyẹlé Sowore. Nàìjíríà fẹ́ bàjá, ìjọba fẹ́ bàjá, torí òwú tí mo rí tí wọ́n ń nà yí káàkiri tí wọ́n kọrúkọ ẹ̀ sí i. Ẹ jẹ́ á gbàdúrà fún ọ. Finally, ìkan nínú àwọn tó láwọn fẹ́ dupò president 2027, ó sì máa kú o. Ní ìmọ̀ tí ó yóò yí padà, àfi ní ìwà mọ̀ bóyá àánú Ọlọ́run o. Ìyẹn nínú àwọn tí àwọn èèyàn fojú sí. ADC, kí náà pè ní ADC? Coalition Party. Mo wá gbàdúrà, Olúwa, mo fẹ́ mọ kí ni yóò ṣẹlẹ̀ sí coalition party wọn yìí. Ọlọ́run àwọn ọmọ kó sọ fún mi pé coalition party wọn yìí, bí àwọn ọmọ Ọlọ́run ò bá fẹ́ ẹ̀tàn ní bẹ́ẹ̀ díẹ̀, ṣùgbọ́n tí àwọn bá fẹ́ wọn, kí wọ́n múra sí àdúrà o, kí wọ́n má fi ọ̀rọ̀ yẹpẹrẹ mú o. Coalition party wọn yìí ká máa, ṣùgbọ́n mo rí pé kò sí party tó wà ní ìsìn tí ìjọba tó wà níta yóò tí ì gbin àmì sí. Mo dẹ̀ rí pé kóòtù ni wọ́n fẹ́ fi máa dà wọ́n rú. 9 minutes ni wọ́n dẹ̀ fẹ́ lo kóòtù gẹ́gẹ́ bí strategy. Finally, kí n tó parí message mi, my name remain the same, Nasi Olúwagbèmí. My number remain the same, 08038030562, kí ẹ lè mọ̀. Finally, kí n tó parí message mi, INEC officer tuntun tí wọ́n máa yàn fún ìbò 2027, mo rí aṣọ tó wà nínú ara rẹ̀, wọ́n kọ "inconclusive system, inconclusive system, inconclusive, inconclusive system". Nínú election tí yóò wá sáyé, ó máa jẹ́ number one chairman INEC tó máa jẹ́ pé inconclusive ni ó fi bá gbogbo, ni ó fi kọjú ìjà sí election Nàìjíríà, àfi tá a bá gbàdúrà. Ẹni tá a dẹ̀ ń gbé wá yóò láyé àjò kan míì, kò ní gbọ́ nǹkan táyé bá ń sọ, kò ní sí tó lè ṣe, yóò dẹ̀ ba ìbò Nàìjíríà jẹ́, àfi tádùá bá tó àdúrà gidi. Mo sọ fún yín ní ọdún 2 3 sẹ́yìn pé ìjọba tó bọ̀ yìí tá a fẹ́ dìbò yẹn, mo ní mo rí impeachment o, mo rí emergency kìíní o, ẹ rí o, ẹ lọ kọ sílẹ̀, ẹ lọ kọ sílẹ̀. Ìjọba tó ń bọ̀ nìyẹn, INEC officer tó ń bọ̀ lọ́wọ́ ní tí mo rí nìyẹn. Ní òpin, ọba àwọn bá sọ fún mi pé Trump, torí ó máa gbé àwọn ìgbésẹ̀ kan tí ó affect àgbáyé, Ọlọ́run lòun yóò bẹ̀rẹ̀ sí máa yẹ ìjọba rẹ̀ dànù, yóò bẹ̀rẹ̀ sí máa kọlu ìjọba rẹ̀, yóò máa ṣubú, yóò máa ṣàṣìṣe, yóò máa ṣàṣìṣe, àfi tí gbogbo èèyàn bá gbàdúrà fún, tó bá rí àánú gbà. Kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Àwọn ohun tí ọba àwọn bá tó rán mi sí àwọn ọmọ Ọlọ́run àti àyànfẹ́ nínú àìwẹ̀ àti àdúrà mi fún ti oṣù 4 tó wà níwájú Nàìjíríà. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ àwọn ọmọ Ọlọ́run, ẹ bá mi gbé message yìí fún àwọn àyànfẹ́, pàápàá tí ìsà òkú yẹn, kí Ọlọ́run kó jọ kó ré ikú kúrò ní orí gbogbo àwọn ọmọ Ọlọ́run. Gbogbo TV station tó dẹ̀ ń gbé message mi, mo fẹ́ kí ẹ gbàdúrà pé tó bá jẹ́ lóòótọ́ wòlíì Ọlọ́run ọ̀gá ògo ni mí, ẹ fẹ́ gbé, ẹ fẹ́ jẹ́, ẹ fẹ́ kí Ọlọ́run gbé yín dé ìpele tí ẹ ní fi regret pé ẹ forward message mi láyé tí n bá jẹ́ ọmọ Ọlọ́run ni o.
Ní òpin, mo dẹ̀ bẹ̀ gbogbo àwọn ọmọ Ọlọ́run, àdúrà ní it is well o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ṣàmì, kì í ṣe gbogbo wọn ló wẹ̀ ẹ̀fọn. Kí ẹ take note, ẹ gbàdúrà fún mi kí Ọlọ́run ó jọ̀ nínú àánú rẹ̀, kí n má torí ariwo tó ń lọ nílùú kí n dalẹ̀ Ọlọ́run. Ẹ gbàdúrà fún mi. Ní ẹ̀kejì, gbogbo àjọ àwọn èèyàn búburú lórí media nínú Olúwa àtogun ṣèèṣì kó má borí mi. Èmi fún ara mi, ogun àwọn àyànfẹ́ gangan tí wọ́n ń fúnra kó má gbé mi ṣubú, kí n má pínyà pẹ̀lú Ọlọ́run, kí n má dìdàkudà, kí n jáde láyé láì jáde pẹ̀lú àbámọ̀ àtòmíjé, kí àárín èmi àtọlọ́run má dàrú, kí èmi àtàwọn ọmọ Ọlọ́run tó follow mi kájọ rí Kristi ká tó rí ikú, kí orílẹ̀-èdè yìí, kí Ọlọ́run ó jọ kó gbọ́ àdúrà àwọn ọmọ Ọlọ́run. Kí ló lè mú orílẹ̀-èdè yìí padà pẹ̀lú gbogbo àsọtẹ́lẹ̀ wọ̀nyí? Ọba àwọn bá sọ fún mi pé kò sí nǹkan kan tó lè yí orílẹ̀-èdè yìí padà àfi tá a bá yí padà sí Ọlọ́run, tá a bá kúrò nínú búburú wa, tí a padà, tá a jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, tá a dẹ̀ ronú padà. Ohun tí yóò ṣẹlẹ̀ ní ọ ìṣẹ̀lẹ̀ ibi kan tún wà níwájú orílẹ̀-èdè, pàápàá ní Lagos State, kọ́dún yóò tó parí. Kí Ọlọ́run ó jọ nínú àánú rẹ̀ kó bá wa yí dànù. Olúwa yóò wà pẹ̀lú wa o. Ọbásanjọ́ máa gbé ìgbésẹ̀ kan, ẹ má bínú, láìpẹ́ yìí ó máa gbé ìgbésẹ̀ kan ní ègé, ó máa gbé ìgbésẹ̀ kan ní ojú àwọn èèyàn. Wọn rò pé ìgbésẹ̀ yẹn ó dáa, ó lè dáa, ṣùgbọ́n máa affect ilẹ̀ Yorùbá lọ́jọ́ ọ̀la. Fún ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ Goodluck Jonathan, mo ní Olúwa, ṣé Goodluck Jonathan ní tó fẹ́ wá ṣe ààrẹ ni? Títí di bí a ṣe ń sọ̀rọ̀ yìí, Olúwa dákẹ́ pé òun ò ní sọ kankan lórí ọ̀rọ̀ ẹ̀, ṣùgbọ́n kí n sọ fún wọn pé bí Jonathan bá padà wá sí ààrẹ Nàìjíríà, rere tó burúgbìn kó tó lọ, irúgbìn ibi ni ó padà wá hù. Bó bá dẹ̀ wá, ó dáa, ṣùgbọ́n kì í ṣe ohun tí àwọn èèyàn expect ni yóò gbé wá báyìí. But gbogbo ẹnikẹ́ni tí ó bá gbàdúrà, ẹ ṣàjà gbàdúrà pé kí Ọlọ́run fúnra ara rẹ̀ kó gbàjọba Nàìjíríà. Kì í ṣe ohun tí ènìyàn lè ṣe, kọ́lọ́run ó dẹ̀ mú wa dúró dópin. Ẹ jẹ́ gbàdúrà fún àwọn ọmọ Ọlọ́run. Ọlọ́run dẹ̀ ní kí n sọ oríṣi àìwẹ̀ márùn-ún tí àwọn àyànfẹ́ ń gbà, kí ẹ bá mi pín message tó máa ń dá àwọn èèyàn Ọlọ́run ní ìṣù. Àìwẹ̀ kínní, general fasting. Àìwẹ̀ kejì òun ni personal fasting. Àìwẹ̀ kẹta ni covenant fasting. Àìwẹ̀ kẹrin ni conditional fasting. Àìwẹ̀ àkàrùn ni divine fasting. Àìwẹ̀ mẹ́rin àkọ́kọ́ yẹn, Olúwa sọ pé òun ló fún àwọn ọmọ Ọlọ́run ní ọ̀sà tó dẹ̀ ń pa wọ́n, wípé àìwẹ̀ tó bá jẹ́ divine tóun pa láṣẹ kò lè mú èèyàn ní ọ̀sà. Ẹ jẹ́ kí message ó dọ́dọ̀ àwọn àyànfẹ́ kí wọ́n lè ṣe ìfẹ́ ní àwọn èèyàn. Kí ni túmọ̀ àìwẹ̀ general fasting? Àìwẹ̀ tí wọ́n announce ẹ̀ pé ká gbà, iye aago tébi bá ti ń pa wá, Olúwa ní ká lọ jẹun. Kí ni àìwẹ̀ personal? Àìwẹ̀ téèyàn jí lọ́jọ́ kan pé tó bá di ọ̀la mo fẹ́ gbà àìwẹ̀ personal. Tí ẹ bá ti rí bára yín ṣe rí, ẹ lọ jẹun lọ́ba àwọn máa wé. Àìwẹ̀ kẹta ní àìwẹ̀ covenant, àìwẹ̀ tí a yàn láàyò pé gbogbo ọjọ́ Wednesday, ọjọ́ first, second, third, àìwẹ̀ yẹn tí a bá ti rí bí ara wa ṣe rí sẹ́yìn, ká lọ jẹun. Àìwẹ̀ kẹrin òun ni àìwẹ̀ conditional, àìwẹ̀ tá a gbà nítorí ìdí kan kejì. Mo fẹ́ da lágbára, mo fẹ́ kí n ṣe Olúwa tọwọ́ mi ṣe, mo fẹ́ rí ògo lò, conditional. Ìpè tá a bá ti rí bí ara wa ṣe rí, ká lọ break. Ṣùgbọ́n àìwẹ̀ divine, Olúwa ní ìyẹn lé àwẹ̀ tí mo pè ọ́, ọmọ ẹ lọ gbà á fún mi, pé bó jẹ́ 100 years ló gbà pé ebi ò ní pa ọ́. Pé àwẹ̀ mẹ́rin àkọ́kọ́ yẹn làwọn ọmọ Ọlọ́run gbà tó dẹ̀ ti kó bá ọ̀pọ̀lọpọ̀ àgbáyé. Ẹ bá mi pín message sáwọn ọmọ Ọlọ́run.
Màá tó sọ lóyìnbó lọ́jọ́ ọ̀la fún àwọn ọmọ Ọlọ́run. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ bá mi fi message ránṣẹ́ àti gbogbo ẹ̀yin TV tí ẹ gbé fún àwọn àyànfẹ́. Ẹ tó ní ayé àtọ̀run yóò dì yín mú. Gbogbo wa pátá, a ò ní parí ọdún yìí sínú ibojì. Ní ìkẹyìn, nígbà tí Kristi bá dé láti kó àwọn àyànfẹ́.